Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò gbariwo. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò gbariwo. Ọ̀rọ̀ ìmọ̀ ni mo pè é, ọ̀rọ̀ ìmọ̀. Mo pè é ní ọ̀rọ̀ ìmọ̀ sí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ẹ gbìyànjú, ẹ bá mi share message, ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ẹ jẹ́ kí wọ́n gbọ́. Mo pè é ní ọ̀rọ̀ ìmọ̀. Eléyìí ti kọjá àsọtẹ́lẹ̀, eléyìí ti kọjá, eléyìí tó wà nílẹ̀ yìí, ó ti kọjá ọ̀rọ̀ àlá, ó ti kọjá ọ̀rọ̀ ẹ̀rín. Mo fẹ́ kí gbogbo ọlọ́gbọ́n ọmọ Yorùbá, ìbáà jẹ́ ní bàbá, ìbáà jẹ́ ní ọmọ, mo fẹ́ kí ẹ súnmọ́ bí, mo fẹ́ kí ẹ jẹ́ ká dìjọ sọ̀rọ̀, ẹ jẹ́ ká dìjọ ṣàṣàrò, ẹ jẹ́ ká dìjọ wo àwọn nǹkan tó ń bọ̀ wá ṣẹlẹ̀. Number one, mo fẹ́ ká mọ kinní kan. Bóyá bàbá Tinubu wọlé as the president or not, mo fẹ́ kí a mọ̀ wípé kò yí ìpinnu àwọn àjèjì ènìyàn padà. Ẹ jọ̀ọ́, ẹ di àwọn ọ̀rọ̀ yìí ní kókó. Ó ní àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún wa lénìí, ó ní àwọn àṣírí tí mo fẹ́ fi hàn wá lónìí. Mo ń kí yín bẹ́ ṣe ń wọlé, ẹ bá mi share ẹ̀ sínú yàrá mà. Ẹ bá mi share ẹ̀, gbogbo ẹni tó létí inú, gbogbo ẹni tó jẹ́ alálùbáríkà èèyàn lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ jẹ́ kí wọ́n súnmọ́ mi, kí wọ́n gbọ́. Gbogbo ọmọ ìran Ọ̀rúnmìlà, gbogbo ọmọ ìran Odùduwà, gbogbo ọmọ ìran Lámúrúdu, gbogbo ọmọ ìran Ọbàtálá, gbogbo ọmọ ìran àwọn akọni wa tó ti wárí tó ti lọ. Ò bá jẹ́ Ògún ló ń bọ ní, Kìrìsìtẹ́nì ní ẹni, ọmọ ìmọ̀ ẹ̀sìn Islam ní ẹni, mo fẹ́ kẹ́ yá mi létí irú politics kí policies ó lè ń kó wa. Ṣé rí, mo fẹ́ ká sáré yára wa létí, ká wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí. Ẹ gbọ́ dáadáa. Yálà bàbá Tinubu wọlé àbí wọn ò wọlé, yálà wọn wọlé tàbí wọn ò wọlé.
Hello, sir.
Ẹ jọ̀ọ́, ẹ má pè mí báyìí, ẹ má pè mí, mo wà lórí program báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí, mo wà lórí program báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pè mí padà ní 30 minutes time. Mo fẹ́ sáré ṣe nǹkan kan sí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, 30 minutes time. Ẹ ṣé. Now, gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀, gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀, mo fẹ́ kí a kíyèsára gidi, mo fẹ́ kí a kíyèsára gidi. Ṣe rí, yálà bàbá Tinubu wọlé o àbí wọn ò wọlé, yálà wọn wọlé àbí wọn ò wọlé, nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ẹ kọ sílẹ̀. Àwọn kan ní ẹ, báwo lèèyàn ṣe lè máa sọ vision kó dẹ̀ máa rí ìbẹ́yẹn? Báwo lèèyàn ṣe? Ohun tá a bá ti fún yàn, àti fún yàn. Ohun tó o bá ti gbé wá látòdì ọ̀run, kò sí ohun tó fẹ́ ṣe, o ti gbé wá náà nìyẹn, kò sí ohun táyé lè ṣe sí. Bẹ́ẹ̀ bá kàn ń bá èèyàn tó ní nǹkan kan, bóyá ó lẹ́bùn kan, àbò ní agbára kan, àbò láṣẹ kan, tí ẹ bá kàn ń bàjà, ẹ kàn máa para yín dànù nígbẹ̀yìn. Torí ohun tá a bá ti fún ènìyàn, èyí tá a fún nìyẹn. Ṣe rí, bóyá bàbá Tinubu wọlé o, bóyá wọn ò wọlé, kò yí ìpinnu àwọn àjèjì ènìyàn tá à ń sọ yìí, kò yí ìpinnu wọn padà o. Ohun tí mo kàn fẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lónìí, òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìyá ń sunkún gbá, ìyá ń sunkún gbá. Màmá ní Bọ́lájí, ǹjẹ́ ṣe ń gbọ́ mi? Tẹ bá ṣe ń gbọ́ mi, ẹ tẹ like. Kíní yẹn ti hang, ó dàpọ̀ ti flag ẹ̀, ó dàpọ̀ ti flag ẹ̀. Ǹjẹ́ ṣe ń gbọ́ mi mà? Jẹ́ kí n wò níbí. Ok, ẹ̀ ń gbọ́ mi. Ok, ẹ bá mi share ẹ̀, ẹ bá mi share ẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n flag program yẹn, ẹ má jẹ́ kí wọ́n flag program yẹn. Ẹ ṣe. Ṣe rí, ìyá ń sunkún igbá, ọmọ ń sunkún àmàlà. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí tí mo fi sọ bẹ́ẹ̀? Òun ni wípé ìyá ń sunkún pé támàlà yìí bá tán, kí ló máa kù? Ẹ ṣé, mo ti rọ́wọ́ yín.
Ẹ bá mi share ẹ̀.
Mo ti rí ọwọ́ yín, ẹ ṣé, mo ti rọ́wọ́ yín, ẹ ṣé.
Ẹ má jẹ́ kí wọ́n flag program yẹn.
Ẹ ṣé, mo ti rọ́wọ́ yín. Ojú òní tì wá lágbára Ọlọ́run. Ẹ ṣé, ẹ kúṣẹ́. Ẹ̀yin ní ká kí pé ẹ kúṣẹ́ Olúwa, torí ṣe Olúwa kan jù tẹ́yin náà ń ṣe lọ. Màá jẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ kan lónìí. Mo ní ìyá ń sunkún igbá, ọmọ ń sunkún àmàlà. Ẹkún tí ìyá ń sun, wọ́n ní kì í ṣàgbà nìkan, bó ṣe ọmọdé ló ń sọ̀rọ̀ tó ń làágùn, ó ní tó bá dé o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọmọ Yorùbá, yá mi létí.
Mo gbà á ládùúgbà lábẹ́ bó tilẹ̀ hàn kó rí. Àṣàsí ọjọ́ pípẹ́, èdè ọjọ́ pípẹ́, ẹ̀mú ọjọ́ pípẹ́ lórí ìran Yorùbá, lórúkọ Jésù, kò ní ṣiṣẹ́ lára èmi àti ìwọ tó rà mí àdúrà ìṣe. Ẹ jọ̀ọ́, ẹ kíyèsí, ẹ kíyèsí, ẹ jẹ́ ká yára wa létí inú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ǹjẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ìdí tí mo sọ wípé ìyá ń sunkún gbá, ọmọ ń sunkún àmàlà, òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọn ò mọ̀ wípé ohun tó ń bọ̀ lókè yìí, ohun tó ń bọ̀ lókè yìí, ó kọjá ọgbọ́n tàbí òye ènìyàn. Ìdí ni wípé Ọlọ́run ló dé fún ìran Yorùbá. Kí ló wá fà á? Kí ló lè mú kí Ọlọ́run sọ pé òun dé fún ìran Yorùbá? Bóyá o jẹ́ ìmàle o, bóyá o jẹ́ Kìrìsìtẹ́nì o, bóyá o jẹ́ abọ̀gibọ̀pẹ̀ o, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó kàn ẹ́ o. Kí ló lè mú kọ́lọ́run sọ pé òun dé fún ìgbéníjà ọmọ Yorùbá? Ẹ jẹ́ kí n ṣàkàwé ẹ̀ fún wa. Méje ni. But number one, n fẹ́ kẹ́ mọ̀, bóyá bàbá Tinubu wọlé o, bóyá wọn ò wọlé o, ẹ lọ ṣe èyí ní kókó ní ọkàn yín. Ẹ jẹ́ kó wà ní primary mind yín wípé kò yí ọkàn àwọn aráabí yẹn padà fún nǹkan tó fẹ́ ṣe fún ìran Yorùbá. Nǹkan tí wọ́n fẹ́ ṣe, má dẹ̀ ṣàlàyé fún yín. Wọ́n fẹ́ pa ìran wa run, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe. Bí àwa ṣe ń gbèrò ìdìbò, ńṣe làwọn àjèjì ẹ̀dá yìí wọ́n ń gbèrò ìparun. Gbogbo tactics dẹ̀ ni wọ́n ti lò. Wọ́n ti wọnú politics, wọ́n ti pín politics yẹn, wọ́n ti parí assignment yẹn lójú ara wọn, ṣùgbọ́n ṣá, Olúwa máa bá ìmọ̀ wọn jẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká kíyèsí àwọn kókó yìí, mo fẹ́ ká kíyèsí àwọn kókó yìí. Number one, ṣe rí ìmọ̀ràn fún àwọn ènìyàn tó yí bàbá Tinubu ká. Ẹ jẹ́ kí n lo language yẹn bẹ́ẹ̀. Àwọn tó yí bàbá wa, bàbá Tinubu ká, ẹ̀yin tẹ́ ẹ láàánú wọn, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn bàbá yẹn, jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín náà. Number one, ìmọ̀ràn tí mo kọ́kọ́ fẹ́ sọ fún yín ni wípé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá yìí wà ní èbúté ògo ńlá méjì. The entity called Bàbá Aṣíwájú Tinubu, ó wà ní àárín ògo ńlá méjì lọ́wọ́lọ́wọ́ báyìí. Ògo ńlá méjì. Ògo kìíní, ẹ gbọ́ mi dáadáa. Ògo kìíní ni wípé àwọn agbára kan, ẹ gbọ́ o, ẹ gbọ́ o, àwọn agbára kan, ẹ gbọ́ o, láwọn tó létí inú ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ rí pé mi ò pariwo sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ kíyèsí. Àwọn tó létí inú ni mò ń bá sọ̀rọ̀. Àwọn agbára kan fẹ́ fi wọ́n ṣe president. Wọ́n target láti fi wọ́n ṣe president Nàìjíríà. Kì í ṣe wípé inú wọn dùn sí pé ọmọ Yorùbá fẹ́ di president Nàìjíríà o, ṣùgbọ́n torí wọ́n fẹ́ gba àlùmọ̀kọ́rẹ́ kan láti pa wọ́n lára, láti ṣe nǹkan tí ò dáa. Ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi nínú ẹ̀mí. Ẹ̀yin tẹ́ bá létí inú, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi nínú ẹ̀mí. Kì í ṣe àwọn tó jẹ́ pé wọ́n kàn wá nǹkan tó fẹ́ jẹ, wọn ò kọ́ sàn dòru, wọn ò kọ́ káyé parẹ́. Àwọn tó jẹ́ pé wọ́n sì ní ìgbàgbọ́ nínú ìran wọn, àwọn ni mò ń pè sákìyèsí. Ẹ jọ̀ọ́, ẹ yá mi létí. Ṣe rí àwọn agbára tí wọ́n ń plan láti fi wọ́n sí orí ipò yìí, àní wọn ò ṣe dáadáa, at least wọ́n fẹ́ mú ọmọ Yorùbá débẹ̀. Èmi wá fẹ́ yá àwọn ọmọ Yorùbá ní, mo fẹ́ yá wọn lákìyèsí kan, torí pé kí ni? Àga ògo méjì ni mo rí. Ìkan gbóná, ṣùgbọ́n ìkan mú àlàáfíà wá. Màá sọ méjèèjì fún wa, màá sọ méjèèjì fún wa. Màá rọ àwọn tó jẹ́ pé wọ́n yí bàbá wa, bàbá Tinubu ká, wípé kí wọ́n kíyèsára. Ẹ jẹ́ kí wọ́n lọ fún àga ògo tó tutù. Ẹ jọ̀ọ́, ẹ yá mi létí ẹ̀mí. Mo máa ń tẹnu mọ́, ẹ̀yin tí bàbá Tinubu, ẹ má gbọ́ pé ẹnìkan bú wọn. Wọ́n ti bú èmi náà mọ́ wọn lára. Ibi tọ́rọ̀ yìí ti kan Àgbẹ̀kọ̀yà, tó ti kan bàbá wa Ìbà Gani Adams, tó ti kan bàbá wa Chief Sunday Igboho, tó ti kan bàbá wa MC Olúọmọ, tó ti kan gbogbo àwọn èèyàn wa pátá nílẹ̀ Yorùbá, mo fẹ́ lọ síbẹ̀ báyìí. Ibi tó ti kan Àgbẹ̀kọ̀yà, tó ti kan Yorùbá Nation, tó ti kan Afẹ́nifẹ́re, mo fẹ́ lọ síbẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ yá mi létí inú. Ẹ̀yin tí ẹ bá jẹ́ ẹni ẹ̀mí ni mo fẹ́ kẹ́ tẹ̀lé mi kájọ rìnrìn àjò yìí. Ẹ̀yin tẹ́ ti ń tẹ̀lé mi bọ̀ for the past one year, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi kájọ rìnrìn àjò yìí. Ṣe rí, mo rí àga ògo méjì níwájú bàbá yìí. Ìkíní, ṣé gbàgbé ohun tí mo sọ last time pé mi ò mọ bí wọ́n ṣe ṣe o? Mo ṣàrí pé bàbá yìí come out, he come out as a winner. Bó dẹ̀ ṣe wá jáde as a winner yìí, ǹjẹ́ mọ ohun tó ṣẹlẹ̀? Ohun tó ṣẹlẹ̀ ni wípé lójijì ọkùnrin kan jáde, àpẹẹrẹ tó wà lára ẹ̀ ní àmì Fúlàní. Ó ní, "Wá, Mr. Tinubu, you win, but we no go give you." Ẹ gbọ́, kí ni ìdá ogun sílẹ̀? Ẹ gbọ́ dáadáa, kí ni kókó àga tí ènìyàn máa jókòó lé tí ò ní kọjá oṣù 11, kò pé ọdún kan? Ẹ jọ̀ọ́, ẹni tó bá wà nínú ẹ̀mí kó bá mi rìnrìn àjò. Ìwọ tó bá ṣì ń gbọ́, bá mi rìnrìn àjò. Ìwọ tó bá ṣì ń rí, bá mi rìnrìn àjò. Mi ò sọ àwọn wèrè, mi ò sọ pé kí wèrè má bá wa rìn. Ibi tó dé yìí, nǹkan á ṣe ẹ́ tó bá sọ wípé o fẹ́ tako ìran Ọlọ́run fún ìran Yorùbá, tàbí o fẹ́ máa dá yẹ̀yẹ́ sílẹ̀. Nǹkan á ṣe ẹ́, Wàá tójú oorun lójú kú. Afẹ́fẹ́ aṣọwó òdì sí ẹ, omi tó mú apá ẹ lórí. Àdàbí tó bá kí ń mumi, àdàbí tó bá kí ń fomi wẹ̀, àdàbí tó bá rìn nínú afẹ́fẹ́. Tó bá lò mumi, ò fomi wẹ̀, ó rìn nínú afẹ́fẹ́. Gbọ́, afẹ́fẹ́ nìkan láàrin àwọn sójà tó ń control omi òkun. Àfi táfẹ́fẹ́ ò bá kàn ẹ́ níbi tó wà, àfi tó bá mímọ́. Ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa. Àga méjì ni mo rí, àga ògo méjì. Ìkan ó gbóná, ìkan tutù. Ìyí tó gbóná yẹn, wọ́n ní ẹni tó bá jókòó sórí ẹ̀, wọn ò fẹ́ jẹ́ kó pẹ́, wọ́n fẹ́ pa lára. Ṣẹ́rí tó tutù yẹn, ẹ yá mi létí inú, ó wà ní àti gbogbo ìran Yorùbá tí bàbá Tinubu ń jà fún. Ẹ̀yin èèyàn mi ní kẹ́ má sọ nǹkan tí ẹ bá fẹ́ sọ o, ṣùgbọ́n ohun tí ọ̀run bá ní kí mi sọ lèmi á sọ. Mi ò wá kẹ́ ẹ pọ́n mi lé, ṣùgbọ́n tí Ọlọ́run bá ti pọ́n mi lé, tí àwọn ènìyàn Ọlọ́run bá ti rí mi kékeré ní ìtókù. Ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa. Ṣe rí n tó ń ṣẹlẹ̀ yìí? Àwọn kan ló wà lábẹ́ ìgò tó ń jẹ́ jíìn. Ògo kìíní ni wípé àga gbígbóná ni. Ó ní ìtumọ̀ ọkọ̀ oṣù 11 sí lábẹ́. Kó tó pé oṣù 11 iná ní òfin ọ̀la ni. Wọ́n jẹ́ kí bàbá oníbàbá sinmi. Wọ́n ṣà ń pariwo fún ẹ̀san, àti àwọn tó ṣe àtàwọn tí kò ṣe. Wọ́n ṣà ń pariwo fún ẹ̀san. Ẹ̀jẹ̀ gbígbóná ń ké lọ́tún, ń ké lósì. Bàbá, ẹ jọ̀wọ́, ẹ rìn nínú ẹ̀mí pẹ̀lú mi. Èmi ń ṣe olóṣèlú, ṣùgbọ́n mò ń sọ ọkàn ẹni tó dọ̀run àtayé. Mò ń sọ nǹkan tó ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́ sà. Ṣe rí àga ẹlẹ́ẹ̀kejì? Ẹgbọ́n, àwọn kan bú mi, wọ́n ní ìwé àdì prophet tó sọ pé ó máa Tinubu máa gba primary nbọ ló wà ń sìn ṣó tán. They are not prophet, they don't see anything. Mò ń wo ẹlòmíì báyìí, mi ì fẹ́ dárúkọ, mò ń wo ẹlòmíì báyìí. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Bàtọ́ sọ pé wọ́n ti ka àwọn 10, wọ́n ti ka bàbá Tinubu mọ́ àwọn 10 tí wọ́n disqualify. Olúwa ní kí n ṣe báyìí, kí n ṣáà máa wò. Àfi bí mo ṣe tán Facebook láàárọ̀ yìí, n bá ti jáde, but mo ń retí kí primary yẹn tán, bóyá bàbá yẹn jáde àbí ò ní jáde. Ìgbà tí mo rí tó jáde, mo ní ṣe bọ́ sọ pé wọ́n ti já bàbá yìí, wọ́n já ta ni? Ẹ ò rí ọ̀kan, ẹ ò rí ọ̀kan. Ẹ kàn ló pẹ́ kàn lè máa lo intelligence àbí intellectual. Ẹ tẹ́ bá rí ọ̀kan, ẹ wárìrì ní abẹ́ agbára àdúrà gidi. Ẹ tilẹ̀kùn mọ́rí, ẹ gbàdúrà, ẹ ní pariwo, ẹ ní ṣògo lórí asán. Ẹ̀yin kẹ̀, owó tẹ́ kó dání tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀, ẹ ò lè ná. Kò bá dáa kẹ́ yá mi létí inú, kò bá dáa kẹ́ jẹ́ ká gbọ́ ohun tí afẹ́fẹ́ ń wí, kò bá dáa kẹ́ jẹ́ ká gbọ́ ohun tí ọ̀run sọ. Ṣe rí àga ògo kejì yìí? Mi ní parọ́ fún yín bàbá, òun ni àga ògo wípé kẹ́ fi ran ìran Yorùbá lọ́wọ́. Ṣe wá ní níbi tọ́rọ̀ dé yìí, níbi tọ́rọ̀ dé yìí, èmi ò ní parọ́ fún yín. Èmi á fẹ́ kí gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá pátá kó pawọ́pọ̀ pẹ̀lú bàbá Tinubu láti ja ìjà ilẹ̀ Yorùbá. Ẹ má wo nǹkan tí wọ́n ti ṣe sí yín o, bàbá Tinubu. Ẹ má wo tàwọn ọmọ tó jẹ́ pé bó ṣe yé wọn ló ṣe hùwà o. Mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ má wo tàwọn ènìyàn tó ti sọ̀rọ̀ sí yín bó ṣe yé wọn mọ́ o. Ṣe mọ̀ pọ̀rọ̀ yìí dàbí ọkùnrin tó fẹ́ ìyàwó ni, tí ìyàwó ẹ̀ ń ṣẹ̀, but ìyàwó ò mọ̀ pé òun ń ṣẹ̀. Ǹjọ́ tó wá wojú ẹ̀yìn báyìí tó gé ìyàwó ẹ̀ jẹ, ìyàwó wa pariwo, "Ah, bọ̀bọ́ yìí, ó dẹ̀ sọ pé o love me. You this man, you promise you love me, see what you do for me." Ọkùnrin wa wò pé mo ṣì love ẹ ni, ó yẹ kí n pa ẹ́ nì, but mo ṣì love ẹ ni mo ṣe ń wẹ̀. Gbogbo ìgbà tó ń ṣẹ̀ mí yẹn, ṣé o mọ̀ pé ò ń ṣẹ̀ mí ni? Òun ní ọ̀rọ̀ bàbá yìí pẹ̀lú ìran Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbààgbà, ẹ yá mi létí, ẹ súnmọ́ bí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbààgbà, ẹ yá mi létí, ẹ súnmọ́ bí. Ẹ má jẹ́ ká wo àṣìṣe bàbá yìí lọ́wọ́ yìí. Gbogbo ọmọ Yorùbá yìí ni mò ń bá wí o. Nǹkan tó wà lẹ́yìn odi tó bá ṣí, ẹ ò lè wó tán, ẹ ní dúró. The funniest thing ni pé gbogbo àwa tá à ń sọ̀rọ̀ pátá ní Nàìjíríà àti ní òkè òkun, gbogbo ẹ̀yin tẹ́ jáde tẹ́ wọṣọ Yorùbá Nation, gbogbo yín pátá ní fọ́tò wọn wà lọ́wọ́ ẹ̀ tọ́dẹ̀ ready àti deal pẹ̀lú. Ẹ gbọ́, kì í ṣe ìlú kan ṣo ni ó ń bá Yorùbá jà lọ́wọ́ o. Kì í ṣe ìlú kan ṣo. Àwọn ìjọba tó ń pè ní ìjọba kan ṣoṣo àgbáyé tí wọ́n ń lo àrékérekè ni wọ́n ń bá Yorùbá jagun. Kì í ṣe orílẹ̀-èdè kan o, kì í ṣe orílẹ̀-èdè kan o. Ẹ jọ, gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin bàbá gidi tó sì dúró tẹ̀gbó òtítọ́ dání, Ìbà Gani Adams, mo pè ẹ̀yin náà sọ̀rọ̀ yìí. Gbogbo Yorùbá Nation, mo pè yín. Èmi kì í gbọ́n téèyàn sọ. Ọgbọ́n mi kì í ṣe ti ayé, ìmọ̀ mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í ṣe tí mo gbà lọ́wọ́ ènìyàn. Ẹ jọ, ẹ bá mi rìnrìn àjò fẹ́ flag. Ẹ má jẹ́ kí wọ́n flag kinní yẹn. Mo fọlọ́run bẹ̀ yín. Ẹ má jẹ́ kí wọ́n flag wa. Mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ. Ìwọ tó bá mọ̀ wípé o ò gbọ́n tẹ̀mí ń sọ mọ́, má dá sọ̀rọ̀ yìí o, kò má bàa gbé ní tí kì í ṣe tiẹ̀. Ìwọ tó jẹ́ pé ẹrú àwọn akónilẹ́rú ọjọ́ pípẹ́ ni, àwọn tó kó bàbá ńlá rẹ lẹ́rú, àwọn tó kó ìyá ńlá rẹ lẹ́rú, tó fẹ́ kó ọ náà lẹ́rú, ìwọ ẹrú wọn ló fẹ́ máa ṣe, má dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ìwọ tó jẹ́ pé tiẹ̀ ojú jíjẹ mímu nìkan lọ, oúnjẹ kó jẹun kó kú ló wá ṣe láyé, tó mọ̀ pé ó máa padà lọ síbi kan tó bá kú láyé, má dá sọ̀rọ̀ torí pé kíní yìí kò, nǹkan tó wà nílẹ̀ yìí ò pẹ́ wọn rárá.
A dẹ̀ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ yìí ní kíákíá. Ẹ gbọ́ mi dáadáa, gbogbo ẹni tó jẹ́ ọmọ Yorùbá gidigidi lákọlákọ, ẹ jọ̀ọ́, ẹ yá mi létí inú. Ọ̀pọ̀lọpọ̀ ní ohun tí àwa ń rí tẹ̀yin kò rí, ọ̀pọ̀lọpọ̀ ní ohun tí àwa ń gbọ́ tẹ̀yin kò lè gbọ́, àfi àwọn tó bá ṣetán àti fi ara wọn sílẹ̀. Kò easy o, kò easy o. Jọ bá mi dá ọmọ yẹn, bá mi dá ọmọ yẹn lóhùn. Mo ń ṣe nǹkan lọ́wọ́, bá mi dá lóhùn kó lọ rí wọn bẹ́ẹ̀. Ẹ gbọ́ dáadáa, kò easy o. Kò fi ọkọ sílẹ̀ fún oṣù kan, oṣù 2, kó ó better kó padà wá, kó padà wá maybe in 30 minutes time, please. So kó fi ọkọ sílẹ̀, kó fi ìyàwó sílẹ̀, kó fi ọmọ sílẹ̀ oṣù kan, oṣù 2, kó má lè wẹ̀yìn wò, kó má bẹ́ láti inú igbó sínú igbó, kó má sá kiri. Ẹ kò easy o, but wọ́n tó bá lè ṣe, Bíbélì sọ wípé èrè ẹ̀ ń bẹ láyé, ó tún ń bẹ lọ́run, kì í ṣe lọ́wọ́ ènìyàn ṣùgbọ́n lọ́wọ́ Ọlọ́run. Ẹ yá mi létí inú, ẹ jọ̀ọ́, ẹ yá mi létí inú. Mo fẹ́ kẹ́ kíyèsí, mo fẹ́ kẹ́ kíyèsí títí wọ́n fẹ́ fi gba ìjọba. Àrékèrèkè ni wọ́n fẹ́ máa lò. Àrékèrèkè tó dẹ̀ fẹ́ lò yìí, wọ́n fẹ́ fi clear ìran Yorùbá ni, ṣùgbọ́n àwọn alálẹ̀ kò ní fún wọn ṣe. Gbogbo àgbáyé lórí wípé àṣẹ wà nílẹ̀ Yorùbá, gbogbo àgbáyé lórí wípé àkàndá ènìyàn ló pọ̀ jù nílẹ̀ Yorùbá, gbogbo àgbáyé ni wọ́n ti mọ̀ wípé ìran Yorùbá òun ló ní adé, àwọn ló ní adé. Táwọn àwọn tó dẹ̀ kù tó ń dádé, wọ́n yá lò ní. Wọ́n dẹ̀ ń gbé ìgbésẹ̀ tó le, wọ́n ń lo strategy. Àwa ń pariwo, àwọn ń lo strategy. Ibi tó dé ìsìn, àfi káwa náà yà lo strategy. Ẹ má jẹ́ kó ẹ má mo tó bá ṣe é ṣe pé mo lè kúnlẹ̀, mo lè kúnlẹ̀ nínú mọ́tò yìí, màá kúnlẹ̀. Orí ìkúnlẹ̀ gan ni mo fi ń bá yín sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà yìí, ẹ gbàgbé ìjà tẹ́ ti jà tì. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣe rò pé ìtọ́ lọ ṣe lọ́wọ́ yẹn, ẹ rò pé bẹ́ẹ̀ nìkan ló parí sí? Ibẹ̀ kọ́ ló parí sí o. Ìtọ́ lọ ṣe tọ́ lọ káwọn èèyàn mọ́ ṣọ́ọ̀ṣì. Ṣì mò ń sọ fún yẹn yìí, pásítọ̀, ẹni mi ò níṣẹ́ ni mo ṣe ń tẹ̀lé Yorùbá Nation. Ọ̀rọ̀ Yorùbá Nation kọ́ là ń sọ, bí ó ṣe pé ìtúsílẹ̀ Yorùbá. Wọ́n hate Yorùbá, wọ́n dẹ̀ ti ṣe tán láti clear wa dànù tá a bá gbórí dúró. The funniest thing mo sọ, ẹ ti gbàgbé, mo ní mo láàlá, mo rí pé àwọn kan ń fò látòrí ilé sílẹ̀, wọ́n fẹ́ máa sá lọ. Àwọn kan bá ojú window fò jáde, ìbọn ló fi pa wọ́n. Sample ẹ̀ ní tọ̀wọ̀ yìí o. Ẹ má ì pe nọ́mbà yìí lọ́wọ́ yìí, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má ì pè mí, ẹ má ì pè mí rárá rárá, ẹ má ì pè mí, ẹ má ì pè mí, ẹ jọ̀ọ́, ẹ má ì pè mí, ẹ má ì pè mí. Ẹ jẹ́ n parí nǹkan tí mo ń sọ. Ẹ má ì pè mí, ẹ ní sùúrù. Mo ti sọ fún wa, WhatsApp nìkan ni kẹ́ fi máa bá mi sọ̀rọ̀. WhatsApp nìkan ni kẹ́ fi máa bá mi sọ̀rọ̀. Ẹ má ti pè, ẹ má pè direct. Most of the day, tẹ́ bá pè mí gan, mi ò ní lè gbé. Lọ́wọ́ tá a wà yìí, mi ò ní lè gbé. Time tí mo lè gbé call nìkan ní 9 to 10, 9 to 10. Ọjọ́ tí mo dẹ̀ lè ṣe counseling láàrin ọ̀sẹ̀, ọjọ́ 3 ni màá announce ẹ̀ fún wa tó bá yá. Nǹkan tó wà nílẹ̀ kì í ṣe eré ọmọdé. Nǹkan tó wà nílẹ̀ kì í ṣe business. Business lọ́pọ̀lọpọ̀ ń ṣe. Business tó fẹ́ pa ẹ́, business tó fẹ́ mẹ́jẹ, tó fẹ́ gbẹ̀jẹ, tó fẹ́ fẹ̀jẹ̀ palẹ̀, tó fẹ́ fi ẹ̀jẹ̀ ìran rẹ pa títì láró. Ẹ́ o wá lò ní yá, o ò ní gbọ́n. Ẹ gbọ́ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló ń tako ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ eléyìí tí mo fẹ́ ká kíyèsí. Ṣé ẹ rí tí orí ọ̀fẹ́ kan la fún yín báyìí sà, bàbá Tinubu, a fún yín lórí ọ̀fẹ́ kan báyìí sà. Ẹ lè lọ síbi tó bá wù yín. Orí ọ̀fẹ́ yẹn pín sí méjì. Yálà láti dórí àga yẹn, kẹ́ẹ̀dẹ̀ pé gbogbo ọmọ Yorùbá kí wọ́n dẹ̀ kẹ́ẹ̀dẹ̀ gbèjà wọn, tàbí kẹ́ kúkú má lọ torí bẹ́ẹ̀ gbóná díẹ̀. Ó lójú ẹni tó máa jókòó sórí irin gbígbóná tí nǹkan ò ní ṣe o. Ọ̀nà kejì tó jẹ́ ògo kejì ni pé kẹ́ gbà kẹ́ support ìran Yorùbá. Ṣé àwọn fẹ́yìn náà ti kéde ẹ̀rí sà? Tẹ́ bá lè support ìran Yorùbá, kádìjọ ja ìjà yìí, kí Yorùbá dá dúró, káwọn àtọ̀húnrìn wá kọ́ mọ́ ara wọn. Ìtí tó bá dẹ̀ ti darapọ̀ mọ́ ìran Yorùbá tó jẹ́ pé kò lè gbàbọ̀dè, tó ti dára lé, tó ti pẹ́, tó ti lo over 50, tí ń ṣe àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé, tó jẹ́ pé wọ́n ṣẹ̀ máa bí ẹ pé bus stop to bus stop tí wọ́n mọ̀nà, àwọn yẹn tó jẹ́ pé àwọn yẹn lè fẹ́ ṣàdànù, kẹ́ ṣàwọn dànù, kí Yorùbá dúró, kí ìran wa dúró. Ìmọ̀ràn lélẹ́yìí o, kì í ṣe pé kì í ṣe ipá o. Mi ò ní pé èmi nìkan ni wòlíì pọ̀ o. Mo mọ̀ pé tọ́lọ́run bá fẹ́ràn yín, tọ́lọ́run bá fẹ́ràn wa, á sì padà rán àwọn tó fẹ́ràn tó á sì padà rán àwọn òjíṣẹ́ sí wa. Ọ̀nà kejì ni pé ìsáìdákẹ́ má jókòó lé hot seat, ẹ lè lo cool seat. Ó dàbí igi tí a gbìn sí etí odò Lẹ́bánónì. Kéèyàn wà ní Amẹ́ríkà tó tún wá máa jókòó sínú AC. Bẹ́ẹ̀ lọ́rọ̀ Yorùbá ṣe fẹ́ rí, igi ọ̀gẹ̀dẹ̀ tó tutù, ṣùgbọ́n kó tó délẹ̀ ńkọ́, àyàn ọgbẹ́ ajá dùn, ṣùgbọ́n kó tó délẹ̀ ńkọ́? Àfi tí àwọn ènìyàn bá lè gbà. Unless you let the self go, you bring down the ego. Every people that want to support Yoruba mission, unless you can forget about who you are and let the spirit of God reign. Tẹ́ bá lè wo tàwọn alálẹ̀ tó ti fi ẹ̀jẹ̀ wọn sílẹ̀, tó ti fi ọ̀pá gún lélẹ̀, tẹ́ bá ní mi ò ní gbà, mo fẹ́ jẹ́wọ́ ara mi, ah, gbogbo ẹni tó ṣe bẹ́ẹ̀ ló máa padà kábàámọ̀.
Gbogbo ẹ̀yin àgbààgbà, nǹkan tẹ́ ti ń lé látijọ́ ìtí ẹ̀ ò rí ṣe, òun ní ọkùnrin Chief Sunday Igboho ló gbé tó dẹ̀ dín láì, ó ti tàn wọ́n, dẹ̀ ti rí wọ́n, dẹ̀ ti mí ní wa. Wọ́n fẹ́ máa tan àwọn èèyàn wa, wọ́n fẹ́ máa tàn wọ́n, wọ́n fẹ́ máa tan àwọn ènìyàn wa jẹ títí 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 tó fi máa di pé wọ́n á fẹ́ ráyè announce pé lágbájá báyìí wọlé. Sí lágbájá yẹn bá ti wọlé, tó bá ti ṣe tiwọn, wọ́n á jọ ṣèkà. Tí ò bá ti ṣe tiwọn, wọ́n á pa, wọ́n á dẹ̀ padà ṣèkà. So bàbá wọlé, bàbá ò wọlé, wọ́n ní kàtọ́ fẹ́ ṣe. Ẹ wá gbọ́ eléyìí dáadáa. Èmi rí wípé tí ẹ̀yin bàbá yìí, ẹ̀yin bàbá Àgbẹ̀kọ̀yà, Afẹ́nifẹ́re, Ìbà Gani Adams, tí ẹ bá kọ̀, tí ẹ ò bá gbọ́ ìpè ẹlẹ́dàá yín lọ́wọ́lọ́wọ́, tí ẹ bá yọ iṣẹ́ yẹn sílẹ̀ pé kálukú kó dánmú ìyá ẹ̀gbẹ́, tí ẹ ò bá tètè pera yín kẹ́ kíyèsí, mo rí i pé alágbára kan dìde. Ọ̀run gbé alágbára kan dìde. Ẹ kọ́ sílẹ̀ tó máa ṣẹlẹ̀. Mi ò lè sọ o, ṣùgbọ́n mo gbà ládùúrà pé kó ṣojú èmi àti ẹ. Àwọn ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ, torí wọ́n ní ọ̀tọ̀ lọ́jọ́ ẹni, ọ̀tọ̀ lọ́jọ́ lọ́jọ́, ọjọ́ lọ́jọ́ ìgbọ́n nígbà káwa má ṣe lò. Mo sọ fún yín, ìwọ tó bá mọ̀ wípé o lè gba àwẹ̀, o lè gbàdúrà fún ìran rẹ, bójá aago 12 ló lè gbèdì, ṣùgbọ́n àwẹ̀ funfun ló máa pọ̀ jù. Wọ́n tó lè jẹ àtẹ́ fún 41 days ni mò ń sọ, kì í ṣeré. Tó bá lè wà nínú yàrá tó ní jáde, tó ní rọ̀sán, tó ní róòrùn, tó ní róṣùpá, tó lè wà nínú ilé for 40 days. Mo ti fún yín nọ́mbà tẹ máa háì mi sí. Mo dẹ̀ ti ṣàlàyé nǹkan tó ń jẹ́ àtẹ́. O lè jẹ́ pé ẹ̀wà nìkan ló máa sè, o lè jẹ́ pé ọ̀gẹ̀dẹ̀ ló máa sè, o lè jẹ́ pé iṣu ló máa yan tàbí kò sè, o lè jẹ́ pé gàrí àtàgbọn ló máa mu. Gàrí yẹn á dẹ̀ jẹ́ tí kì í ṣe obìnrin tó wà ní period ló yan. Ìwọ tó bá lè fi ara ẹ sílẹ̀ fún ìṣòro. We have 83 days to count, another 100 days about to go now. 83 days to count. Nọ́mbà yẹn ni 09159531211. Ẹ pè. Orí afẹ́fẹ́ la ti fẹ́ máa gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ ò ní gbọ́ torí owó tẹ́ fẹ́ lọ pa ní church, ẹ lọ máa kérò jọ. Ẹ ṣáà gbìyànjú, ẹ ní CCTV. Ọjà ni o, ṣọ́ọ̀ṣì ni o, mọ́ṣáláṣí ni o, ilé ìjọsìn ilé ìjọsìn, ìbáṣe jẹ́ ilé ìdí, tẹ́ bá ti fẹ́ máa pọ̀, ẹ ní CCTV. Torí nǹkan tó wà nílẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ lẹ ò rí, ìwọ̀nba làwọn tó rí. Ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ yẹn sí lónìí nìyẹn. Tí wọ́n bá kọ̀, tí wọn ò bá jẹ́ iṣẹ́ yìí, wọ́n á di ohun èlò àlòpàtì. Ṣùgbọ́n wọ́n mú rí pé àwọn alálẹ̀ tó ti wá tó ti lọ àtàwọn tó ń bẹ tí a ò lè fojú rí, wọ́n gbé ọkùnrin kan dìde. Mẹ́ta ni wọ́n, ṣùgbọ́n ṣá ìkan tayọ. Ariwo ẹ̀ fẹ́ bo gbogbo movement bàbá Ìgbòho mọ́lẹ̀. Ariwo ẹ̀ fẹ́ bo gbogbo movement bàbá Ìbà Gani Adams mọ́lẹ̀. Ariwo ẹ̀ fẹ́ bo gbogbo movement bàbá Bọ́lá Tinubu, ó fẹ́ bo ariwo yín mọ́lẹ̀. Láàárín oṣù kan, ìròyìn ọkùnrin káàkiri àgbáyé, ẹ̀rù bà ọ́ nílé balóko. Ẹ ò mọ ẹni tí mò ń sọ yìí, ẹ ò tí ì rí rí, ṣùgbọ́n ìran Yorùbá ló wá jagun fún. Olúwa ní pé tí ẹ bá kọ̀, tí ẹ ò bá jẹ́ iṣẹ́ tóun ní kẹ́ jẹ́, ó lóun gbé yín débi tóun gbé débi tí ẹ dé, òun fún yín ní ipá, òun fún yín ní agbára tí kò sẹ́ni tó lè kojú ẹ̀, òun fún yín ní kọ́kọ́rọ́ tí kò sílẹ̀kùn tí ò lè ṣí, torí ìran Yorùbá ni o. Torí àwọn tó ti wá tó ti lọ, tí wọ́n ti jẹ̀yà tí ò yẹ kó jẹ, àtàwọn tó ń jẹ̀yà tí ò yẹ kó jẹ lọ́wọ́ nílé àti lẹ́yìn òkun, nínú òtútù burúkú àti nínú òrùn gbígbóná burúkú. Ó nítorí wọn lòun ṣe mú kọ́kọ́rọ́ ilé lọ́wọ́. Ó ní tí ẹ bá kọ̀, tí ẹ ò bá jẹ́ iṣẹ́ yìí, ah, ó lóun á gbé ẹlòmídìí, torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tún fẹ́ jẹ́ iṣẹ́ yìí àti lé ìmí sẹ́yìn odi àti píìnì ní ìmọ́lẹ̀ pẹ̀lú òfin àwọn arábí mọ̀ ń pa ẹ̀. Ṣùgbọ́n ó lóun á gbọ́ eléyìí, òun á gbélé, kò gbére gbé ni, kò gbédè yín, kò gbọ́ tiyín, tinú ẹ̀ ló máa ṣe. Á rìn nínú ipa oòrùn àti àrá, á ṣe ìdájọ́ yìí, kò dẹ̀ ní wojú ẹnikẹ́ni. Ẹnì kan ṣó tó máa rí orí ọ̀fẹ́ gbà, mi ò fẹ́ dárúkọ ẹ̀ kó má bàa dógun lẹ̀. Ẹnì kan ṣó tó máa rí orí ọ̀fẹ́ gbà torí pé ó ti sa ipá. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó gbọ́ mi lọ́sàn-án yìí lórúkọ Jésù, ìròyìn ìbànújẹ́ ò ní wọlé yín lójijì. Ẹ bá mi share message, ẹ jẹ́ kó kọjá lọ. Àwọn tó ń béèrè lọ́wọ́ mi pé kí ni ìtumọ̀ àga ògo méjì tí mo ní mo rí níwájú bàbá yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àga ògo méjì yẹn ni mo túmọ̀ fún yín yẹn. Àga ògo méjì, ọgbọ́n mi kì í ṣe ti ayé, ọ̀rọ̀ ohun ẹnu mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn. Ọ̀run ló dé fún ìran Yorùbá, ọ̀run ló dé tó fẹ́ jagun fún ìran Yorùbá. Ẹ̀yin tí a gbé dìde, ẹ dìde fún ìgbàlà ìran yín. Tí ẹ ò bá dìde, a máa pa yín tì, a máa pààrọ̀ yín. Lótìtọ́, àwọn ẹ̀jẹ̀ míì á tún padà ṣòfò, a ò dẹ̀ ní dáríjì yín. Gbogbo ìgbòkègbodò àwọn aṣáájú tó ti wá tó ti lọ, a ó béèrè lọ́wọ́ yín. Ṣùgbọ́n a máa padà gbé ẹnìkan dìde, kò ní gbọ́, kò ní gbà. Kò ń ṣe politician, kò kì í ṣe government worker, kò kì í ṣe, kò jọ àgbẹ̀, kò jọ kan, á jáde, ohun ẹ̀dẹ̀ máa káàkiri ayé. Kẹ́dẹ̀ lè mọ̀ pé kíní ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Mo gba message kan lánàá. Ṣé ẹ gbàgbé pé message tí mo sọ ń sìn, ó wà nú message tó jáde tẹ́lẹ̀? Mo gba message kan lánàá, mo fẹ́ kẹ́ rí message yẹn kí n tó máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, mo fẹ́ kẹ́ gbọ́ ohùn bàbá yìí. Mi ò mọ̀ bóyá òun ni o, bóyá àwọn méjì tún ṣì wà o, ṣùgbọ́n ṣá, ó ṣeé ṣe kí bàbá yìí, ibikíbi tí bàbá yìí bá wà, ibikíbi tí bàbá yìí bá wà, ẹ bá mi sọ fún wípé Ọ̀run dá ohun ẹ̀ mọ̀, ọ̀run dẹ̀ fẹ́ lò kó má bẹ̀rù. Mi ò mọ̀ bóyá mo rí ohun yẹn play. Mi ò mọ̀ bóyá.
Gbogbo tó wà ń bẹ̀, kókó ọ̀rọ̀ tó wà ń bẹ̀ náà lẹ ti sọ síta yẹn.
Kankan mo ṣe wà ibi tí mo wà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ohun yẹn. Á má dẹ̀ dùn mí tí mi ò bá rí message yìí o. Olúwa, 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 bóyá kí n farabalẹ̀ lọ wà, màá wá padà play. Mo dẹ̀ sì rí message yẹn ní òru nígbà tí mò ń pray, nígbà tí mò ń meditate. Mo rí message yẹn, mo ń wò pé ta tún lè léyìí, ṣùgbọ́n mo gbọ́ ohun yẹn tó ń sọ fún mi pé àfàìmọ̀ kó má jẹ́ pé èyí jẹ́ ọ̀kan láàárín àwọn mẹ́ta tí Olúwa sọ. Àfàìmọ̀ kó má jẹ́ pé èyí jẹ́ ọ̀kan. Bóyá tí n bá padà rí message yẹn, bóyá màá padà fi ṣe program. Àwọn kan mẹ́ta ni wọ́n, ṣùgbọ́n ìkan ohun ẹ̀ tayọ, ohun ẹ̀ dẹ̀ káàkiri, ohun ẹ̀ káàkiri ayé, ohun ẹ̀ káàkiri ayé, ohun ẹ̀ káàkiri ayé.
Ẹ ṣé o, ìyá wa.
Thank you for your time. I will be back again.